Ìjà rẹpẹtẹ láàrin ẹgbẹ́ onímọ́tò Èkó, àwọn ọmọ Ọ̀ṣọ́dì làwọn ò fẹ́ MC Olúọmọ nípò mọ́. Ní báyìí, onígbó ti dá igbó sí méjì láàrin ẹgbẹ́ àwọn onímọ́tò Èkó, ìyẹn National Union of Road Transport Workers (NURTW) ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, pẹ̀lú bí àwọn kan nínú ọmọ ẹgbẹ́ náà ṣe kóra jọ tí wọ́n bẹ̀rẹ̀ sí í tú bíi ejò. Wọ́n láwọn kò fẹ́ alága wọn Musiliu Ayinde Akinsanya táwọn èèyàn mọ̀ sí MC Olúọmọ nípò mọ́. Wọ́n ní Alhaji Mustapha Adékúnlé tí wọ́n ń pè ní Sego ló kàn, òun làwọn fẹ́. Bó tilẹ̀ jẹ́ pé láti bí ọjọ́ mẹ́ta kan lọ̀rọ̀ ọ̀hún ti ń jà ròhìn nílẹ̀, pàápàá látìgbà tí àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára kan ti gbé e jáde pé MC Olúọmọ ti wọlé sípò alága ẹgbẹ́ NURTW fún sáà tuntun, èyí tí àwọn kan ní irọ́ ni, ìgbẹ́kẹ̀yíde lásán ni. Àmọ́ lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2023 yìí ni fọ́nrán fídíò ìjà náà bẹ̀rẹ̀ sí í jà ròhìn lórí ẹ̀rọ ayélujára lákọ̀tun. Nínú fídíò náà, àwọn alátìlẹyìn Sego tí wọ́n jẹ́ olórí ẹgbẹ́ onímọ́tò lẹ́lẹ́kajẹ̀ka nípìnlẹ̀ Èkó kóra jọ, wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n sì bẹ̀rẹ̀ sí í sọ̀kò ọ̀rọ̀ lóríṣìíríṣìí sí MC Olúọmọ. Wọ́n láwọn kò fẹ́ nípò alága àwọn onímọ́tò mọ́, kó fààyè sílẹ̀ fún Sego típò náà kàn. Bákan náà ni wọ́n tún fẹ̀sùn kan MC Olúọmọ pé ọ̀gá àwọn agbanipa tí wọ́n ń pè ní háyà kìlà ni. Wọ́n ló láwọn ikọ̀ háyà kìlà tó máa ń bẹ̀ lọ́wọ́ ikú, àmọ́ àwọn ti fi ẹ̀mí Sego kọ́ ọ lọ́rùn, nǹkan kan kò gbọ́dọ̀ ṣe ọ̀gá àwọn yìí. Ọ̀kan nínú àwọn tó sọ̀rọ̀ fatafata nínú fídíò náà sọ pé.
Ọmọ tàbá Sego náà ni òun ò ṣéèkì, òun ò ṣéèkì, òun ò ṣéèkì o, kò wá nǹkan tó sọnù kiri o.
Wá rí lórí ọ̀rọ̀ yìí, ẹ bá láìmoore ni ẹ ní sóríire, ọmọ òun jèrè lẹ́yìn ọkọ̀ ẹ ní jèrè pẹ̀lú gbogbo tójú wá rí lórí ọ̀rọ̀ yìí.
Rárá, rárá, rárá.
Àwa ti wọ ọdún omi àdàlọ́ tuntun wọ̀.
Rárá, àṣírí ààbò ààbò òun kan wà bí ààbò bàbá kan wà bí.
Àwọn olórúkọ aṣíèrè ọmọ bá ti ń jẹ.
Àwọn aláwùsá kan wà ọbẹ̀ bí.
Ọ̀rọ̀ o, èmi náà tún ní orí ọdún Ahmed, mi ò fọ́ fún ìyá yín o. Ẹ̀yin ọmọ Òṣòdì oko, gbogbo ẹ̀yin ọmọ Òṣòdì oko, gbogbo yín mò ń bá rí o. Àtọ̀gá yín ẹlẹ́sẹ̀ kan àbọ̀ náà, ẹ̀ń tí Musiliu yẹn kẹ̀ kàńjẹ́ kúdẹ lẹ́tì, ògùn máa pa kúdẹ tì ní, kàńjẹ́ kúdẹ tì, ògùn máa pa kúdẹ lẹ́tì ní.
Pa gbogbo yín tọ́.
Kò ní dákú ẹ máa sọ. Ẹ jẹ́ kó máa
Gbogbo yín la máa palẹ̀ kọ̀ọ̀kan.
Ṣe rí kọ́lé ìfẹ́ sọ fún yín, ọ̀rọ̀ tèmi ò lọ fà o, ju pé àfi tàbá Sego wọ́n yà yín lọ́rùn.
Ojú Èkó.
MC Musiliu, àwọn ọ̀pá assassin ni ẹ o, apààyàn ni ẹ o, àwọn ọ̀pá máa ń pààyàn o, MC.
Ojú Èkó.
Àwọn ọ̀pá máa ń pààyàn o, àmọ́ tí kọ̀kọ́ bá ṣe tàbá Sego, àwọn àti fi Sego kọ ẹ lọ́rùn, egungun ẹja nìyẹn o. Gbogbo gbọdọ̀ ṣe o, gbogbo àwọn assassin tẹ̀ ń rán kiri, gbogbo àwọn assassin tó rán kiri, mọ́bi tó máa rán wọn sí o, wọ́n ti fi kó ẹ lọ́rùn, egungun ẹja ní kọ́kọ́ gbọdọ̀ ṣe o. Àwọn òbí yẹn ò lè lọ o. Sego ẹ MC Musiliu, MC Musiliu, Sego ọrùn ẹ ló àfi kó ẹ lọ́rùn, egungun ẹja ni ẹ kọ́kọ́ gbọdọ̀ ṣe o. Gbogbo Èkó, gbogbo Èkó ló dúró tì o, gbogbo Èkó ti dúró tì o, Èkó dẹ̀ ti gbà fún.
Aláròye gbìyànjú láti gbọ́rọ̀ lẹ́nu MC Olúọmọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, àmọ́ títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí kò gbé ìpè lórí aago rẹ̀. Ẹ ó rántí pé ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ MC Olúọmọ ní Sego, ó sì wà lára àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ onímọ́tò National nípìnlẹ̀ Èkó tóun àti ọ̀gá wọn jọ ń ṣàkóso lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ bí ìjà ṣe dé tí orin dòwe yìí ló mú káwọn èèyàn máa wòye ohun tó fẹ́ ṣẹlẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.